Táwọn àfọ̀ bá ṣe fáàrí kọ́ àlàyé ta ní àṣẹ fáàrí. Àwọn tá lágbára tá ṣiṣẹ́ tá ṣe ń kọ́lé. Àmọ́ owó sí àti ìmú mọ́tò. Àmọ́ fáàrí kankan sí àti ìsọ lórí. Sọ́jọ́ wà fún alábọ̀. Ìjọba wà fún alábọ̀. Ọlọ́pàá wà fún alábọ̀. Ààrùn wọn sẹ́ òkú sọ bàbá mo fẹ́ fún yín lábọ̀ oníṣẹ́ tó fún yín lábọ̀ àdúrà tẹ́ sí fún wa. Owó tẹ́ bá gbà wọ́n àpín wa bẹ̀. Tọ́wọ́ ọ̀kárẹ̀ níta kí láti fẹ́ bọ́lọ̀ wọn sí. Àwọn ajáde lé wa, wọ́n wá ń nàka sí wa, àfáà mi, pòfẹ́sọ̀ mi, dókítọ̀ mi, àwa dé mi mọ́ wáàsí, àwa máa jà fúnra wa, àmọ́ wá jà fún kìíní kan tí wọ́n wá máa kó bẹ́sìn, wọ́n wá kó bọ́lọ́run, wọ́n wá kó bọ́fíìsì Ọlọ́run tá a torí ẹ̀ jòkó. Ah, kọ̀ǹtọ́n.
خير أمة أخرجت للناس.
Ọmọ jẹ́ àrídìn ìdá máa sí máa asfan jẹ́ òun ni wá o, báyìí dá yusamu ìlàhùn lam ya'radi.
حرد إذا ما سيما أسفا جاءه وإذا يسام إلهه لم يحرد.
Àrídìn abínú ṣubú, abínú àjòwú pajúdé.
حرد.
Àjòwú ìní kọ bí ó ti dà, àrídìn. Láwùsù yẹn ó lágbájú gáàlìbù àti gàdbánù lọ. Ìbínú àrídìn kò ní kọjú ọ̀dà. Ìdámá sí máa asfan jẹ́ òwú tó bá ti di pé wọ́n fọ ọkàn wọn lóàbí ẹ̀. Kò nítorí Ọlọ́run torí ànábì mọ́. Àmọ́ ìlà Ìsìlámù ìlàhù lámì àrádì tí a bá ń sọ̀rọ̀ sí Islam, tí a ń sọ̀rọ̀ sí kìíní, kò sí tọ́kan o. Ọlọ́run lọ lẹ́sìn. Ọ̀pọ̀lù bẹ́ẹ̀ ti yà méjì nu. Ọba Ọlọ́run kọ́ máa wo ẹni tí ń bu ọba parẹ́ kọ́ parẹ́ bí èdè parẹ́ wọn lọ. Ọba sọ̀rọ̀ sí mi, ó bàjẹ́ ara yẹ ọ̀tọ̀. Ẹ kó rí bẹ́ẹ̀ mọ́ o. Ẹ já sí báwọn bàbá wa ti ṣe. Ẹni bá béèrè á fún ilé ìkìmọ́tì wọlé mọ́ ìdájọ́ ìhásánà. Ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nínú àwọn tá ń fèsì lọ́wọ́, ẹni tí ń lo mọ́ ìdájọ́ ìhásánà ń bẹ, ẹni tí ń lo bílí ìkìmọ́tì ń bẹ, wàjádìlú bílẹ̀ tí yíyá àsánù ń bẹ. Bàbá ti yanjú ẹ̀ fún wa nínú tírà wọn. Tààrí kò dá wa. Àfún wa sùúrù ni ìgbà tọ́lọ̀ ń yá wa yìí, ẹ má jẹ́ ó bàjẹ́. Ẹ dákun.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب.
Tó bá gbọ́ pé dáadáa ni ọba dómi tó mìíràn bí láì kí máa yẹn lè jẹ́ pọ̀. Iṣẹ́ òun.
وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Àtúntò padà síbẹ̀. Ń fa ọ̀rọ̀ àwọn Kírísítẹ́nì àtàwọn Yahudi kọ́rọ̀ tí wà náà mọ́tún lọ dà bẹ́ẹ̀, ó tẹ̀ tí wá fẹ́ burú kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ní minhumul mu'minuna. Tọ́ba kí ahlul kitabi àwọn tá a fún kéwú. Ọlọ́run fi gbé láfsùn kalẹ̀ ní umumi, ṣùmúlí, jùmúì, okòtá. Law amana ahlul kitabi law kana kullu alimin fakihin
Tó bá yẹ pé gbogbo ẹni mímọ̀ tó sọ tọrọ yé, tó lẹ́kọ̀ọ́,
adibin mutabahirin mutafannin
tó ní òye, tó sì kárí gbogbo tí ń jẹ́ ìmọ̀,
آمن بما قرأ من الكتاب والسنة
ọwọ́ agbantọ́kà nínú tírà Ọlọ́run àtàdísì ànábì gbọ́.
وآمن بما رأى من أخيه وآمن بما لقي من صديقه وأهله وأسرته بكتاب الله وسنة رسوله لكان خيرا له.
Ọwọ́ àgbà wípé ntí àbúrò mi ṣe fún mi yìí, mo ti rí kánú Àlùkùránì kó lè rí bẹ́ẹ̀. Ntí ìyàwó mi ṣe fún mi yìí, àdìsí ànábì ti sọ pé kí n ṣe sùúrù. Ntí ará àdúgbò wa ṣe fún mi yìí, Ọlọ́run ti sọ fún mi nínú Kùránì pé mo mọ́ra. Tó bá wá lè ṣe bẹ́ẹ̀, tó sì gbọ́ bẹ́ẹ̀, tó kà bẹ́ẹ̀, tó ké bẹ́ẹ̀, tó mú mọ́ra bẹ́ẹ̀, kò bá jóore fún o.
لأن القرآن يقول
Torí Kùránì sọ báyìí
في معاملاتنا الأسرية
níbi àjọṣe ti fámílì,
ومعاملاتنا الإخوانية
níbi àjọṣe tó jẹ́ tọlọ́mọ ìyá dé, kò bá àjọmọ̀ ìyá bíbí, kò bá àjọmọ̀ ìyá ẹ̀sìn.
Ba'dakum li ba'din fitnatan atasbirun.
Ọlọ́run ní àwọn apá kanú apá kanú yín, ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ àtọ̀rẹ́, ará àdúgbò, ẹ̀ kọ́lé tira yín, àbẹ́ ẹ̀ ní gbádùn ara yín títí tẹ́ẹ̀fì lórí ayé yín.
Ọkọ àtìyàwó, bàbá àtọmọ, fitnatan fitnatan atasbirun.
Ọkọ àtìyàwó, bàbá àtọmọ, ẹ̀ mọ̀ rojọ́. Fìtínà fìtínà ni, fìtínà ni, sẹ́wàá lè ṣe sùúrù, sẹ́ẹ̀ lè rọ́jú, ẹ bùrọ̀ ayé ṣe pè lẹ́ra yín.
Ẹ máa hanra ilé mà ní. Ẹ búra yín, ẹ ṣe pèlè ra yín, ẹ búra yín lẹ́sẹ̀. Wa kana rabbuka qadira.
Ọlọ́run ọba yín sì.
Ọ lè ṣe é kọ́ dọ́gba, òní òjò dọ́gba.
Ọlọ́run ìjọ dọ́gba o.
Walau amana bi nizamillahi wa qadarillahi wa qada'illahi. Ibi bá ti máa lò kásọ̀kásọ̀ nu. Ká fara mọ́.
Tá a bá wá gba kádàrá Ọlọ́run,
Àwọn ọ̀gbọ́sẹ́ ká fara mọ́.
ká fara mọ́ o.
Òun ló tó gbọ̀nkú bẹ́ ètò ní lọ́dọ̀ ti ẹ̀kọ́ tó lọ́dọ̀ tiwa ni.
Ètò ní lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá wa fara mọ́ adi kèfèrí náà nù. Amana ahlul kitabi ni. Bá ti ń lo yọ̀ dọ́gba. A sì máa ṣẹ́ra ọ̀sọ́gbọ́n tá a dá sí. Nítorí al-khilaf àti mukhalafa ọ̀bí àwa ni.
Ìyapa ẹnu, àdámọ́ wa ní.
Tá a bá tún wá gba amana ahlul kitabi ká gbà pé bí ó ti máa rí nù. Ẹ dákun gbogbo wa pátápátá. Ẹ jẹ́ ká mọ̀ pé ayé ń wò wá, Ọlọ́run wò wá, ọ̀la ń wò wá, ọ̀la ń retí wa.
Gbogbo wa pátápátá à ń bẹ̀ wá, gbogbo àwọn tá a láǹ pé kò sójú ọ̀nà tọ́lọ́run, ẹja níbẹ̀rù Ọlọ́run sí.
Àwọn aláwa lórí stage,
Àwọn aláwà lórí sẹ́yìn tí gbogbo ayé ń wò.
Ọlọ́run ń wò wá, màláíkà ń wò wá,
Ọlọ́run sì ń wò wá. Màláíkà ń wò wá.
ọ̀la ń retí wa.
Ọlọ́run retí wa.
Àwọn àná tó kọjá náà ń rúhù wọn rí wa.
Àwọn àná tí wọ́n kọjá tí wọ́n ṣiṣẹ́ ìkalẹ̀ ní wọ́n rí wa.
Iṣẹ́ wọn má bàjẹ́ lọ́wọ́ wa.
Iṣẹ́ wọn má bàjẹ́ lọ́wọ́ wa.
Ọyẹ tún gbọ́n tọ́lọ́run wí.
Ẹ̀tún kan tọ́lọ́run wí.
Tá a ti mọ̀ tẹ́ mọ̀ jù mí lọ.
Tẹ́ ẹ mọ̀ jù wá lọ.
Inna min awladikum wa azwajikum aduwwan lakum. Tọ́tán, bàbá rẹ lẹ̀, ọmọ kéwù rẹ lẹ̀, ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ ń bára yín, inna min awladikum.
Ìyàwó tó fẹ́, bàfà rẹ̀ lẹ̀, ọmọ kéwù rẹ̀ lẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ wà ládùúgbò rẹ̀. Sórí ìyàwó tó torí ìyà yìí lọ́gbà ẹnu àwọn ọmọ tó bí, wọ́n ló bí tó kó màálù lọ pa ọpa ògúnfe ṣe wàhálà kó tó fẹ́ ya rẹ̀.
Awladikum. Wọ́n ló sábì. Kó tó fẹ́ ya rẹ̀ ńkọ́. Wa azwajikum.
Ìyàwó tó wá tí yà yín lọ ọdún mọ́ta sí rísí tó torí ẹ̀ lọ kọ̀tún, ọwọ́ afẹ́ ọwọ́ létán tòun tí mo ti wá ṣe gbogbo wàhálà yìí náà, ọ̀tá rẹ̀ ní ọ̀jẹ̀, ẹ ṣọ́ra fún wọn.
Ọ̀rọ̀ pé àjọ kí ó kọ́ lélẹ́ èmi ó sùn ẹ̀yìn ó jí ni. Aduwwan lakum. Ọwọ́ àtúnṣe mọ́ pé fàṣàrò o. Ọlọ́run ní sọ̀rọ̀ wa.
Ọlọ́run ní sọ̀rọ̀.
Ó ti mọ̀ pé fìtínà ó dé, ó ti mọ̀ pé ọ wá dúró dè wá pé ta ni ó gbà, ta ni ó gọ̀ fẹ́ nìkan tí ó fara mọ́ ètò kọ́mọ rí mo ti fẹ́ rí òun. Níbi tí wìláyà wà náà nù, níta ti jẹ́ ni Ọlọ́run náà nù, ẹ dákun. Ọ̀dà ẹ̀tún jẹ́ gbọ́ mi, láwọn amọ̀nà alùkìtàbì náà wò, alùkìtàbì sá gbogbo wa.
Alùpùpù gbogbo wàhálà lásà kéwú.
Alùkìtàbì ọ̀sùn làásì ń jà sí ní Alùkùránì ní àdísì ní àwa bá a débi wípé àtún wá ń ṣe ń tá Alùkùránì àtàdísì ọ̀fẹ́.
Kùránì àtàdísì ntí Kùránì lóun ọ̀fẹ́ gan, tádìsí lóun kọ̀ gan, yẹn lọ́wọ́ àwùwájú inú àwẹ̀.
Inú Ramadan la wà. Láàbọ̀ anáka pé kò gbọdọ̀ síjà. Bẹ́ẹ̀nìkan bá lóun obìnrin kankan, ana sọ ayò, ana sọ ayò, ní àwọn àdáǹsì.
Àwò pé kò gbọdọ̀ síjà. Òun wá dà báyìí.
Ṣètánì ti kó alẹ́rú o.
Àwọn ké àló.
Ó ti kó alẹ́rú, ẹ má jẹ́ ó kó alẹ́rú, ẹ má jẹ́ ó kó alẹ́rú, kó má kó alẹ́rú. Ṣètánì kó àwọn kan lẹ́rù, kò kó wọn lẹ́rú. Àwọn tó bá kó lẹ́rù iṣẹ́ bàjẹ́ nù, wọ́n tún sẹ́mi sí. Tí Ṣètánì bá kó yẹn lẹ́rù, àwẹ̀ tó gbà, náfìlà tó ṣe, àìsùn tó ṣe, Kùránì tó ké, Ṣètánì ti kó lọ ti bàjẹ́. Ó kó òun lẹ̀. Ṣíṣẹ́ tọ́lọ́ ń sẹ́hun kun yóò tún tún sẹ́mi.
Ṣètánì tẹ́rí ni àwọn kọ́ àwọn kan lẹ́rú, kò ní kó wọn lẹ́rú. Ẹni tó kó lẹ́rú òun ló dá ẹni tó dá sí pé gbogbo àwẹ̀ ó kó lẹ́rú. Ẹni tó dá sí pé gbogbo àwẹ̀ rẹ̀, náfìlà tó yàn, kùránì tó ké, wáàsí lílọ, gbogbo ẹ̀ pátápátá yóò bàjẹ́ nínú àwẹ̀ náà lẹ́ẹ̀kan náà yóò bàjẹ́.
Ìbínú ìṣẹ́jú kan, èpè ìṣẹ́jú kan, ìnàsírí ìṣẹ́jú kan, ìyẹ̀yẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹni ìṣẹ́jú kan,
Ìbínú ìṣẹ́jú kan, èpè ìṣẹ́jú kan, ìtúnà sí ìṣẹ́jú kan, ìyẹ̀yẹ́ mùsùlùmí ẹgbẹ́ ẹni ní ìṣẹ́jú kan, ìlàlàṣẹ mùsùlùmí ní ìṣẹ́jú kan, gbogbo àwẹ̀ rẹ ti lọ lẹ́ẹ̀kan náà, náfìlà rẹ ti jò.
ìlàálàá ṣe mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, gbogbo àwẹ̀ rẹ̀ ti lọ, náfìlà rẹ̀ ti lọ. Ẹ máa wọ̀ kásà àwùsù bí láì lọ Ṣètánì àjímì tán, tí Ṣètánì eléri ibú tán ti dé mọ́lẹ̀ òun ti sá lọ. Òní tó sàwùsù gangan wá di Ṣètánì fún rẹ̀.
Nígbà tá a ṣàwùzù ibẹ̀ kí Ṣètánì sá lọ, Ṣètánì wá lọ, ó lọ jòkó lọ kó fọwọ́ lẹ́rán. Ẹni tó ṣàwùzù gangan òun náà wá gbẹ̀rù Ṣètánì wọ̀, ó wá jòkó bí èṣù.
Ń bá ṣe wa jẹ́.
Ń baṣẹ́ wa jẹ́.
Ṣètánì a máa kó yẹn lẹ́rú tí ó wà fẹ́ rú rẹ̀ lẹ̀.
Ṣètánì ọmọ wa kó yẹn lẹ́rú, yóò fẹ́ rú rẹ̀ lẹ̀.
Àgbà tá a bá kí ìdarí tó ké sálẹ̀ wìtá tó lọ sáwó.
Àbá akéde aditán ó ké sànàmí tán ló bá lọ bẹ̀rẹ̀
Mọ́sálásí ọkọ́ lè kíw.
Ọkọ̀ mọ́sálásí kọ́lé kéwú.
Ẹrù rẹ̀ nu wọ́n ń kéwú lọ, wọ́n ń ṣe àsàlátù lọ mọ́sálásí. Àmọ́ òun tó ṣe gbogbo ẹ̀, ó ti di kèfèrí.
Òun tó ṣe gbogbo ti di kèfèrí.
Iná kú ọ̀fẹ́ rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ọ̀fọ̀mọ ẹ̀rọ́pò ńgbà sàwùsù sètánì lọ, ó wá fìwọ́ gẹ́gẹ́ lólé ara ìwọ gẹ́gẹ́ wá jẹ́ sètánì.
Wọ́n.
Wọ́n ní Ṣètánì nígbà ọ̀rọ̀ wá, Ṣètánì sábàámọ̀ pé ah, wọ́n bá mà ní òun ò ní kọ́ máa dá màá ṣẹ́, ọmọ èèyàn ń ṣẹ́, ọmọ èèyàn òun ò ní kọ́, òun sì kọ́ wọn tẹ́tẹ́ wọn tó wá máa ṣẹ́ ju wọn lọ. Àpò bá mà ní òun ò ní kọ́ ọmọ ènìyàn níṣẹ́. Iṣẹ́ burúkú, èrò burúkú, agídí, ìbínú, ìmọ̀tara ẹni nìkan. Nínú àwọn gbogbo ẹ̀mí náà mẹ́mbẹ́ o, ìyọra mi lẹ̀ o. Àfikọ́lọ̀ wọn yọ wá o. Àfikọ́lọ̀ yọ wá o. Ó sì jèrè iṣẹ́ tó fẹ́ ṣe ó ti sọ ilá ìbádé al-mukhlasina mukhlisina mukhlasina ní kọ́lọ̀ wọn fi wá sí. Ẹjá mójúkó mi, wọ́n ń bú mi, wọ́n ń gàn mí, ẹjá mójúkó ń bẹ̀. Ẹjá mójúkó ń bẹ̀. Fún ara Ọlọ́run ló ti sọ pé ibi tún mí ní àjẹmí ahlal kitab. Ya ahlal kitab.
Ẹ̀yin tẹ́ ẹ kéwì, tẹ́ ẹ ké súnà nábì, tẹ́ ẹ gba Kùránì gbọ́ yìí, tẹ́ ẹ sì ké.
Ya ahlal kitab. Al-kitab wa sunnah. Minni minni wa minkum.
Látọ̀dọ̀ tèmi àtiwọ́ náà, yín bẹ́nu yín bẹ́nu àwa náà.
Fiyya wa fiikum. Olúwa ní ibi tó mi ní àjẹmíyà.
Ẹ kú omi tẹ́ wà, ẹ sọ̀kalẹ̀.
Imma ba'dukum li ba'din aduwwun.
Lílọ tẹ́ wá ń lọ yìí, ẹ máa fi àkábá léra yín kí, ẹ yín mú síra yín, ẹ búra yín.
Àìdáyé àìdáyé tọ́lọ̀ ti sọ kalẹ̀
Àìdáyé tọ́lọ̀ ti sọ̀kalẹ̀ pé ń tàbọ̀ wá bá láyé nù fún bàbá ńlá wa lọ́hùn ànábì Adam àti ìyá ńlá wa Hawa.
fún bàbá ńlá wa àti ìyá ńlá wa àti ìyá ńlá wa.
Tẹ́ bá wá délé ayé bẹ́ẹ̀ ti dàrẹ́, ẹ mọ̀ wá ara yín lè mọ̀.
Wa imma ya'tiyannakum minni hudan.
Àmọ́ o, á rí àwọn kan ní tí wọ́n mọ̀ rí ìmọ̀nà gbà látọ̀dọ̀ mi.
Iná láti lọ wá sí náà láti lọ.
Wá sí náà rèé.
Náà ni wọ́n náà ń ṣe, náà lèmi náà ń ṣe.
Ìmọ̀ náà lọ́wọ́ gbà yìí. Iná làwọn àwọn afáwọn ṣe làwọn náà ṣe.
Faman tabi'a hudaya.
Ẹni bá wá tẹ̀lé ìmọ̀nà látọ̀dọ̀ tèmi, ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Fala khawfun alayhim wala hum yahzanun.
Káwọn yìí wọ́n fọkàn balẹ̀, wọ́n lè máa bú ẹ o, má fèsì, ọ̀tẹ̀lé mọ̀nà nu.
Wọ́n bu àmànà túláàsì ni wọ́n.
Wọ́n sọ̀rọ̀ sí ọmọ náà, má fèsì, wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ ọlọ́kẹ̀kẹ́ yín, wọ́n lẹ́kọ̀ọ́ máa nàbì.
Èébú èébú nǹkan ní bàbá kásárì Ọlọ́run ká máa rí báyìí.
Kásárì Ọlọ́run.
Kọ́dà bá rí lójú kásá mọ̀ pé ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí kò ń bẹ.
Máa fi ọkàn rẹ wo Ọlọ́run, kódà bó rí i lójú. Ẹni tí wọ́n fọkàn wo Ọlọ́run, tí gbogbo ara rẹ̀ ti gbàgbéra, wípé wájú Ọlọ́run làwọn wà, ẹnìkan wà bú kórí.
Walau amana ahlul kitab.
Tá a bá wá lè tẹ̀lé Kùránì Ọlọ́run, àwa tá a mọ̀ yìí, tá a bá lè tẹ̀lé, òun náà dáa fún wa láyé àtọ̀run.
Ẹ̀yin tẹ́ ké tẹ́ mọ́ tábà lè tẹ̀lé ni lakana khairan lahum. Ọba tó ní ibi túnmí ní àjẹmí níbi Kùránì nínú Bákàrà lọ, ó tún wá sọ pé ibi túnmí ní àjẹmí à.
إما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
Láàkọ́fọ́ alẹ́ mi á fún yẹn kò ní dùn mọ́. Láwọn yá ṣàánú náà wọ́n kò ní dùn yóò ní àwọn bú mi máa lọ sùn kúkú lọ bú mi. Ta ni wọ́n bú bí ìbá, ta ni wọ́n bá bú bí ìbá ṣe mi?
Tani ọba bú?
Ta ló tọ́ sí ebú? Tọ́lọ̀ sórí báyìí. Tọ́lọ̀ tún wá ní wọ́n máa pé àfa kan ń bọ̀, ní tí ìfà àti ẹ̀ ń pè mí láfa. Táà tí ìsin lọ́wọ́ tí wọ́n ń pè alẹ́ ní Ọlọ́run. Ẹ wá ní wọn ní ẹjọ́ wọn bú àmànà, wọ́n bẹ ẹ̀yin àfa mi.
Àwọn bàbá wa wá bẹ gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àfáà wa bẹ̀yìn o.
Ẹ jù wá tọ́lọ̀ ń bùn lẹ́bùn tó sì gbé yín ga.
Tọ́lọ́ ń bùn lẹ́bùn tó sì gbé yín ga.
Nínú Sòfíyà, nínú Sùníyà.
Nínú Súfí, nínú onísúnà.
Káà náà wò pé ṣé ń ṣe dáa.
Gbogbo tá à ń ṣe yìí káwọn náà rò fúnra wa ṣé ń ṣe é dáa.
Òbí owó, àìsìṣẹ́ bẹ́ẹ̀ òbí òsì.
Kò bí owó. Àìsíṣe bẹ́ẹ̀ kò bí òṣì.
Òbí òsì tọ́lọ́wọ́ bá ṣe fún wa yóò ṣe.
Kò bí òṣì o. Ìtọ́lọ́wọ́ bá ṣe yóò ṣe é.
Ká jọ àwọn tí wọ́n ti lọ yìí.
Ká jọ gbogbo àwọn tí wọ́n ti lọ.
Ká lọ wo tàríkù dáwà bàbá.
Ká lọ tàríwù dáwà bàbá.
Àti yọ díẹ̀ síbi tíra ta ṣe fún àwọn ọmọ kí ó ta pè ní Al-Wa'zu bayna al-Jidd wal-Hazl fi Bilad Yorùbá. Tí bàbá sọ ń bẹ̀, àtọ̀rọ̀ táwọn kan sọ síwájú. Ká lè jọ àwọn tọ́lọ́run sọ pé ibi tó mi ní á.
Fàyín mọ́yá tí a ń nàkún mí ní ìhùdáyà.
اهبطوا قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون.
فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه. وقلنا اهبطوا بعضكم لبعض
Ní àyàlá méjì ni níbi tó mẹ́ra jẹ̀mẹ́ra. Ọlọ́run dá wa kalẹ̀, ó dá wàhálà lẹ̀, ó tún wá ó dá a lẹ̀, ó tún wá dá a lẹ̀, ó dá a lẹ̀ torí pé kò dá wa dọ́gba, a kú jura wa lọ, a nílàkà jura wa lọ, a gọ̀ jura wa lọ, agbábọ̀ jura wa lọ, agbábọ̀ jura wa lọ. Kí ni òun láà máa fi wo ọmọ tá a bí, láàfi wo ìyàwó tá a fẹ́, láàfi wo ọmọ tá a ń kọ́ ń kéwú, láàfi wo jàmáà tá a kó jọ, láàfi wo ọ̀rẹ́ tá a bá ní, láàfi ní báwa lógìgì mọ́ ẹnìkan bá sọ̀sọ̀kúsọ sí wa.
Bùkátà rẹ̀ bá bí lára wa látara kó bú wa táwọn èèyàn wá ra dátà tí wọ́n ń wo prógrámù rẹ̀, ó ṣe ríire lára wa nánu ni.
Òun náà mọ̀ pé lágbájá mo wú tí mo gòkè.
Òun náà mọ̀ pé lágbájá mo bú tí mo fi upgrade.
Àwa jẹ́ àkàsọ̀ gòkè rẹ̀ kọ̀ rẹ̀ wá lẹ̀.
Kò rẹ̀ wá ń lẹ̀, o tún gbé wa tóbi ni.
Láàrá rẹ̀ wá lẹ̀.
Kò rẹ̀ wá ń lẹ̀.
Tá a bá ti jẹ̀bi ẹ̀.
Táà bá ti jẹ̀bi rẹ̀.
Tá a bá ti jẹ̀bi ẹ̀.
Táà bá ti jẹ̀bi rẹ̀.
Àwọn onílàákàyè sì mọ̀ pé ọkàn fara wọn gòkè ni, wọn ò jẹ̀bi ẹ̀.
Àwọn onílàákàyè wọ́n máa gbọ́ kàfàrà wọn gòkè ní wọ́n jẹ̀bi ẹ̀.
Tẹ́lú bàbá wa bá tó bọ̀ náà ẹ̀kọ́ máa bínú. Bàbá Abdulkadir. Ṣé wàá ẹ̀kọ́ máa bínú? Kò sí nǹkan kan tó fi yẹ kó bínú. Débi tẹ́nìkan wá gbóhùn bí ìjà rẹ̀ tí wàá gbà pé wọ́n bí ìjà mi. Tọ́ wá gbà pé wọ́n bí ìjà mi ń bínú, Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ó tọ́ sí i.
Àmín.
Orí ẹ̀ pọ̀ kí ló fi dúpẹ́. Ọ̀rẹ́ púpọ̀ ni wá. Ó sì fẹ́ràn Markaz ní gáyàtà ní tó so wá pọ̀ ìfẹ́ sí Ádámù. Min awwal liqa'ina bi wisatati Shaykh Abdul Qadir Alábẹ́rẹ́. Yuhibbu al-markaz akthar fa akthar fa akthar fa akthar.
Ó fẹ́ràn mọ́ríkàsì ó pọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Tó lọ́lọ́run wá torí ìfẹ́ tó ní ṣiṣẹ́ Ádámù dá lọ́lá.
Allahu Akbar.
Wa yuhibbu kathira ulama hatta Sheikh Kamaluddin.
Ó sì fẹ́ràn àwọn àfáà púpọ̀ látara bàbá Sheikh Kamal.
Nítorí pé wọ́n ṣe ni wọ́n ní Nàìjíríà. Àmọ́ afọlá àwọn bẹ̀rẹ̀ àṣírí tí wọ́n mọ gidigidi ní.
Allah.
Bọ́ bá gbọ́ yóò mọ̀ pé yes, àfá ńlá ní sọ̀rọ̀. Tọ́wọ́ á jẹ́ pé bàbá wa fẹ́fẹ́ sí Ádámù, ó fẹ́ràn sí Kamal, ó fẹ́ràn bàbá lágbàjì, wọ́n pé àfáà bàbá yìí ti tó yìí. Tọ́ bá ti Sàúdí lé wá yọ wá dọ́ mi pé bàbá kọ́ni lónìí kó wá dọ́ mi o. Òun fẹ́ máa dọ́dọ̀ bàbá fàlà alábẹ́rẹ́ ló so wá pọ̀. Gọ́gẹ́ bẹ́ẹ̀ pé àwọn ọmọ mi kan ti jọ mara wọn níbi àfáà Jamiu, àmọ́ alábẹ́rẹ́ ló so wá pọ̀. Bàbá wa ní kinní kan bí ọba so bí ọsọ tí ọba yà ìlú Ọlọ́run wa máa bà mí lára fara kọ́dúrì.
Allah.
Àbóni bàbá ṣe rí bẹ́ẹ̀ yẹn, bóni sí Ádámù ṣe rí bẹ́ẹ̀ yẹn, bóni sí Ádámù ó pọ̀ jù. Lónìí Ọlọ́run wa dá láre.
Allah.
Nǹkan kan tí ó wàá mú kinní òun wá débi pé mo sì rí pé ń sá, àmọ́ kò tí tó. Gbogbo àwọn ọmọ tá a wà ń bẹ̀, ẹ má fẹ́ràn àfáà yín débi tí ẹ bà nǹkan rẹ̀ jẹ́. Lèmi máa fi gọ̀ lọ́gbọ̀n àgbọ̀dọ̀ Markaz. Ẹ̀yin gbọ́dọ̀ fẹ́ràn sí Ádámù débi kí nǹkan sí Ádámù bàjẹ́ nínú ilé. Ẹ̀yin gbọ́dọ̀ fẹ́ràn sí Ádámù débi kí nǹkan sí Ádámù bàjẹ́ níta. Tí Markaz kan bá sọ̀rọ̀ sí mi, màá wá wò báyìí, ìwọ kọ́ ń sọ̀rọ̀ sí Ádámù ní sọ̀rọ̀. Ìwọ kọ́ ń sọ̀rọ̀ Mùdírù ní sọ̀rọ̀. Ìwọ kọ́ ń sọ̀rọ̀ èmi dáwọ́dáwọ́ ìfijọ́ kan gọ̀ rí.
Eyo.
Bàbá mi ò sì gọ̀. Àmọ́ èèyàn máa, àmọ́ èèyàn máa gọ̀ bí ọba gọ̀ èèyàn máa ń gọ̀.
Èèyàn bá gbọ́ èèyàn máa gbọ́.
Tí èyí sàgọ̀.
Tí èé ṣàgọ̀, èèyàn wà gbọ́.
Torí pé tí bá sọ farabalẹ̀. Ẹ̀kọ́ ni kí ẹ̀kọ́ bá ti máa ya wèrè tẹ́ máa dọ̀rọ̀ rú náà nìyẹn.
Ẹ̀kọ́ ní kẹ́ ẹ̀kọ́ ń bẹ́ẹ̀, àfọ́bù. Ẹ̀kọ́ ní kẹ́ ẹ̀kọ́, àyè ẹ̀kọ́ níbí.
Máa tẹ́ ń ṣe tí ń dà nǹkan rú, máa tẹ́ máa ṣe tí ń dà nǹkan rú.
Bẹ́ẹ̀ tí ń ṣe ní ìdàgbọ́nú.
Ọ̀rọ̀ táwa ń sunkún sílẹ̀ yẹn rẹ́rìn sí. Ẹ dàgbà yìí náà rí bí ti rí. Ẹ dàgbà o, ẹ sì ga o. Ẹ ká má gbìjà wa, ẹ má gbìjà wa, ẹ má bàṣẹ́ wa jẹ́. Ẹ má daṣẹ́ wa rú. Sọ̀rọ̀ wọn báyìí fáwọn bàbá tó ṣiṣẹ́ yẹn. Wọ́n rí jẹ ni, wọ́n rí mu ni, tí wọ́n bá tún rí wọn ní jẹ haramu, gbogbo ẹ̀ ní dàpọ̀ máa nínú ìsìn. Àwọn ní ayé kan kínkín. Àbá àkọ́dírí ò ní ìdí àti bínú. Ó sì sọ fáwọn ọmọ gbọ́ lórí kí n tí ń sọ fáwọn ọmọ pé rárá àwọn àfáà mi nìyẹn o. Màrìkàsí àfáà mi ni, àdàbí àfáà mi ni, ṣùgbọ́n àfáà ẹgbọ́ ẹ̀yin ọmọ ẹgbọ́, bẹ́ẹ̀ bá rò pé ẹ fẹ́ ga látara àfáà Kọ́dírì, tẹ́ ẹ bá bá ọkọ̀ ìjẹ́ tí yín náà bàjẹ́ lẹ́yìn o.
Allah.
Bàbá wa sí òun mufti ọ̀gbọ́dọ̀ bínú, sí òun Suleiman.
أدام الله حياته.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni o, ẹ gbọ́dọ̀ bínú pálípálí bí àṣà àwọn arákútọ́nu. Rárá rárá àwọn ní pálípálí.
Pálípálí ẹ gbọ́dọ̀ bínú.
Bá a bá kó fún fatiwa lọ tá a kó à ń kó bọ̀ àbá yín. Bẹ́ẹ̀ ti wíwùn náà, ẹ wá ṣe sùúrù. Ẹ rí tó dùn yín, ẹ sì gbọ́ tí ó mọ̀ káyín láyé. Àmọ́ ayé tí ń wò yín báyìí. Fáìlì tá ń lò tẹ́lẹ̀ ọ̀tọ̀, fáìlì tó délẹ̀ yìí kò ní dùn mọ́ bàbá ọba lọ́rin. Pé mo ti ń bínú. Kò ní dùn mọ́ bàbá ọba lọ́rin. Kẹ́ bàbá tó mọ̀ bí. Kò ní dùn mọ́ bàbá ọba lọ́rin pé bàbá máa sẹ́ríkì máa lànà àwọn tí wọ́n fi jóyè. Ah, kí ni wọ́n ń ṣe yìí? Kò ní dùn mọ́ wọn Fúlàní. Kọ́lá kò ní dùn mọ́ mùdír. Ọlọ́run kó sàlékún àlàáfíà. Àmín. Ọ̀fẹ́ kankan bàjẹ́. Mo wá bẹ àbá wa Sheikh Al-Fulani, mo gbọ́ wá sí wọn, inú mi sì dùn gbà mo gbọ́. Ǹgbẹ́ àbá pín sí mẹ́ta. Àwọn tó ṣe kàfàrà, tó jẹ̀bi kàfàrà tí ó mọ̀, ẹni ó jẹ̀bi kàfàrà tìfẹ́nú tìfẹ́nú, ẹni ó jẹ̀bi kàfàrà tó já sí pé ẹ́ ọmọ àtẹni tó ṣe ní fẹ́nu, tó ṣe ní àfojúlẹ̀ sí, àtẹni tó yí lọ́wọ́. Ó ti yanjú. Gba tí mo gbọ́ mọ́kọ́ lọ́dọ̀ mọ̀sáìbùlà àdúrà gbogbo àfà mẹ́rẹ̀ẹ̀rin. Ilẹ̀ ẹlẹ́kún fún tíra nulẹ̀. Ìyẹn gbọ́dọ̀ sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu. Àmì mi ń kéwú lọ́dọ̀ àwọn àfà lọ́wọ́ mo sọ lánàá. Mi ń ké lọ́wọ́. Èèyàn ó kéwú tí ó bá nífẹ̀ẹ́ nú, ó kéwú lọ́dọ̀ ẹni tó ju ọ lọ, ó kéwú lọ́dọ̀ ẹni tí ò tó ọ. Àbá wa Fúlàní ò gbọ́dọ̀ bínú. A gbọ́dọ̀ rántí nǹkan kan tó ti kọjá, yóò ba nǹkan tí ń bẹ wájú wa jẹ́. Ṣebí jẹ́jẹ́ yín lò ní ẹjọ́ kó ní wọ́n á fún yín ní ìwé ẹ̀rí láti ásàrí pé ẹ̀kọ́ kan láyé, ẹ̀yin nìkan lẹ́kọ̀ọ́ kan Nàìjíríà. Orí kọ́ lè yìí níjò lẹ dúpẹ́ náà. Ẹ máa ṣe wá sí lọ tá a máa rí kí wọ́n bẹ̀rẹ̀ máa ṣe lọ. Ààrẹ kọ̀ọ̀kan mẹ́. Àfáà tún yà sí àná mọ́, Ọlọ́run ti fún àfáà Fúlàní lẹ́bùn tó báyìí. Ẹ fi lè kí ó. Ọba sùn yọ ọmọ kọ̀ọ̀kan, ọba jí ọmọ kọ̀ọ̀kan. Kìí sì sọ̀sọ̀kúsọ. Èyí ò ti tó o, ẹ má yà sí ibú rárá rárá rárá. Mo gbọ́ pé ọ̀rọ̀ kan bá tó ń bọ̀ abẹ́ ní máa ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ọ̀rọ̀ báwo. Èèyàn tó fẹ́ sórí ilé pọ̀ tá a retí yín o. Àbá wa Jákímálì, Sànú Málà lọ̀rọ̀ rẹ̀.
Sànú Málàm, bàbá wa Jákèmọ́lì Sànú Málàm.
Ọlọ́run gbé dìde ní. Èyí tó dùn mọ́ mi jù ń bí ọ̀rọ̀ àbá Jákímálì ni pé kì í ṣe kéwúké. Wá sí agídí kọ́ o, kì í ṣe kéwúké. Èèyàn lè sọ̀rọ̀ kó lé, èèyàn lè sọ̀rọ̀ kó dí, ẹ̀dá lẹ̀dá ọmọ jẹ́. Bó ti gbé ọ̀rọ̀ náà àti bó ti wá yanjú, ó ti yanjú. Kọ́tọ́ wáyé pé Ramadan láwọn fi yanjú ọ kí Jákímálì mọ́ gbọ́ ẹnìkankan mọ́. Kọ́ máa sọ̀rọ̀ rẹ̀ fi sabilillah. Torí àsìkárù tí máa ṣe máa wo èmi la.
Allah.
Torí mo gbádùn kí ní gbogbo ọ̀kọ́dà máa gbé mi jẹ́ síbíyà. Ó ti gbé mi tí mo ti gbé àfáà rí, mo ti wá lọ lérí. Mi ì fẹ́ wá lọ níjọ́ òde kọ́mọ̀ pé wọ́n á gbowó, máa dáwó fún mi. Mo jíjọ́ wọn ṣe tán, mo á kọjá, wọ́n ní òsínlẹ̀, mo ní bárúkà ìjíṣẹ́ fún kó lè mọ̀ pé mo wá. Báwọn èèyàn gidi máa ṣe nù yẹn máa yọnu sí tọ́lọ̀ máa ṣe fọ́mọ làkejì ni ó ń bínú òsì. Tí ó bàjẹ́ tẹ́ tí ń bọ̀ lẹ́yìn ó tún bàjẹ́.
Èwo ni bínú tó bínú sóore olóore, bọ́ ọba ti ń bínú sóore olóore, tí ó bàjẹ́ tẹ́ tí tún bọ̀ lẹ́yìn rẹ̀ náà yóò tún bàjẹ́ papọ̀.
Wọ́n kí àbá wa Mùsíùlá ẹ̀sìn ló bí wá. Pẹ̀lú màá ní máa fi sọ̀rọ̀, pẹ̀lú òye ní máa fi sọ̀rọ̀. Ọ̀wá sẹ́ni tí àgàràdùn mi ò ní wọnú ọ̀rọ̀ ẹ̀. Bàbá Mùsíùlá, jazakumullahu khairan.
Àmín.
Gbogbo wa tí wọ́n wá kà yìí tún ka wọn míì. Wọ́n ka àwọn míì tọ́jú ọmọ kéékèèké, wọ́n gbọ́rọ̀ àbá Ádámù náà tó sọ. Ẹ wá jẹ́ ká fi hàn yí pé nǹkan ti tán lọ ní nǹkan kí nǹkan ọ̀tán tagídí kọ́ tẹ ibú kọ́ o. Gbogbo náà dáná tá à ń ṣe yóò sọ wá ló kọ rí. Ṣé bá sọ fún mi pé kò sí nǹkan kan lọ ní mọ́? Gbogbo olùkọ̀ọ̀kan ní gbèlú ẹ̀ga, tá a bá dé Ìwó nǹkan ti sọ̀kalẹ̀ sí Ìwó.
Allah.
Látàná láti jẹta, ṣé Ádámù sọ fún wa pé ìmọ̀ ń bẹ ní Ìwó? Ẹ wo ìdílé bàbá wa Bákí, ẹ wo ìdílé bàbá wa Máàlí Arórẹ̀kí, ẹ wo ìdílé bàbá wa Máàlí kejì náà, ẹ wo ìdílé bàbá wa Sheikh Abdulrazak, ẹ wá lọ wo ìdílé bàbá Níkìrun, bàbá Yunus, bàbá Sugulul. Gbogbo àwọn èèyàn ńlá ńlá pọ̀ tí kálukú ń tẹ̀síwájú mímọ̀. Bàbá tẹ̀síwájú, ó kù tẹ̀síwájú bẹ̀rù Ọlọ́run. Ṣé ti Ìbàdàn láwa sọ ni, àbí ti Òwò, àbí ti Ẹdẹ, àbí ti Ògbómọ̀ṣọ́, àbí ti Abẹ́òkúta, àbí ti Ṣakí, àbí ti Ìṣẹ́yìn, àbí tọ́fà, ọ̀dọ̀ máa ń wọ̀fà. Kálukú ní súnmọ́ lọ ní tẹ̀síwájú. Ẹ má sọ̀rọ̀ ní sẹ́yìn bí ebú wa, ebú kọ́ lọ́kàn wa. Àdánwò àdàbí mọ̀rìkà ti kọjá. Àtúwọ́n á bẹ̀rẹ̀ sí pé nípa pé ẹ̀ tí ń pè é, kàfàrà. Kàfàrà tó wá kọlu ká, á ti ń kàfàrà ń bẹ, kàfàrà ò sí.
Àwa kọlu kàfàrà nù Ramadan.
Masha Allah.
Kàfàrà nù Ramadan. Ìdáni ti gba gbogbo alójú o. Kíkúrà mi tó mú wá láti àbá bàbá sí Àdámù kí kíákíá ọjọ́ mi. À ń bẹ̀ wá ní o.
الرحيم الوعظ والجدل.
Iṣẹ́ wọn bá bàjẹ́.
À ń bẹ̀ wá ní iṣẹ́ wọn bá bàjẹ́.
Wá sí àti ká máa ṣe fàǹfà.
هو المراء والخوار والحوار.
Òun náà ni ká máa fà á kájọ máa sọ síra wa.
وهو القياس المؤلف من المشهورات والمسلمات.
Ẹ́
والغرض من الإلزام الخصم والإفهام.
Gáràdù tí mẹ́mẹ́ ni pé mo fẹ́ ṣẹ́gun oníjà mi, mo fẹ́ ṣẹ́gun ẹni tá à ń jọ fà á.
من هو القاصر عن إدراك مقامات
Afẹ́ mẹni típa rẹ̀ tápa rẹ̀ kúrú, afẹ́ mẹni tápa rẹ̀ gùn.
بحجة أو شبيهها.
Afẹ́ mú ìjà wá àbí ń tọ́jú ara wọn.
ويقصد به التسهيل.
A sì wá tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀ ní pé àtúnṣe la láìkì ń bẹ̀ àfẹ́ bàjẹ́.
يقول تعالى: وجادلهم بالتي هي أحسن.
Ọba àlejò ọlá sọ pé báwọn fà á lè tí ó mú àǹfààní wá.
نص صريح من الكتاب.
Kílẹ̀ ànútíra.
للتعديل والتوجيه.
Pẹ̀lú ká kọ́ra ẹni lẹ́kọ̀ọ́ ká sì ta ìkátara ẹni jí.
والتحسين في المجادلة.
Ká ṣe àtúnṣe níbi tẹ́nìkan bá ṣe mistake ń bẹ̀ tí ò mújà lọ́wọ́.
وهو أمر إيجابي.
Ọ̀dà púpọ̀ positive nínú Islam.
في علم الأصول.
Nínú usul fiqh wa usul tashri' usul hadith usul mọ́kànlá.
ويقع عند الإلحاد والعناد.
Àmọ́ wá ṣẹlẹ̀ tí ẹ̀ bá ń bára ẹni jà tí ń bẹ́ni bá ń bára fa wàhálà.
فبشطرات الجدال الحجج والبراهين.
Tọ́lá fẹ́ gbé afẹ́ mú afẹ́ sí jẹ̀mọ̀jádà bílẹ̀ tí yà sá àmọ́ hujja àti burhanu wa. Hujja tẹ̀tí ké nọmọ́ntìkì àti burhanu tẹ̀tí ké òun lọ́dà. Hujja ní tó clear tó clean. Burhanu náà ní tó yanjú.
دون المغالطة والسفسطة.
Ẹ̀hẹ́n dúnà mughalata. Bí èsì pé ká máa tẹ̀sẹ̀ bọ́ra wọn. Wà sáfsátà àti ká máa pọ̀sán lóru ká máa kùrú lọ́sàn-án.
وقوله بالتي هي أحسن.
Ìtọ́lọ̀ sọ pé ká ṣe lọ́nà tó dáa.
إشارة إلى التعليمات وأدب
Ń tọ́ka sí gbogbo àwọn ọ̀rọ̀ tí ó kọ́ni lẹ́kọ̀ọ́, tí ó mú àǹfààní wá, tí ó mú òye wá, tí ó mú ìmọ̀ wá, tí ó sún wá síwájú.
وآداب نحو المناظرين منها.
Lọ́kànkan àwọn tí wọ́n jọ ń fa wàhálà tí wọ́n jọ ń jiyàn láàrin ara wọn.
ما ذكره ابن خلدون أنه طريقتان.
Ibn Khaldun, onítàn àgbáyé, sáyẹ́nsì tàríkh, èyí falsafatu tàríkh lòun lọ fún, ń sọ báyìí pé
طريقة برودي
ọ̀nà méjì ni tàríkàtù bàrdí.
وهي خاصة بالأدلة الشرعية.
Èèyàn máa mú àdílà ṣẹ̀ríà wá.
من النص والإجماع.
Báyìí Imam Malik wí ní èyí tó jẹ́ kìyásí àti ìjìmá àwọn àfáà.
والاستدلال.
Àti ìtọ́ka míì táwọn àfáà tún fi jẹ́rìí sí.
الثاني
Ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ Ibn Khaldun,
طريقة العيدي، وهي عامة في كل دليل
tariqatul Idayn, òun ó kó gbogbo tọ́ka tá yóò kó tán yẹ́yẹ́.
يستدل به من أي علم كان أكثره استدلالا.
Kò ní jẹ́ kìtàbù kìyásí ti ṣẹ̀ríà nìkan, yóò tún mú ìmọ̀ míì wá tó jẹ́ ìmọ̀ àgbáyé. Lánàá tí àfáà wa Fúlàní sọ̀rọ̀ lórí dídájọ́ àwẹ̀, mo gbádùn àfáà púpọ̀. Wọ́n lọ lórí pé a lè fi wíwo oṣù dájọ́ àwẹ̀. Wọ́n wá túmọ̀ra ẹ mọ́ṣáhídà mínkùn sára. Ẹ̀hìn, àǹfààní wà ń bẹ púpọ̀, orí wà ń bẹ púpọ̀. Yóò yí ni ẹ̀ráyè ebú, ẹ̀ráyè ebú, ẹ̀ráyè ebú, ẹ ti kọjá bẹ́ẹ̀.
Ẹ ti kọjá bẹ́ẹ̀, àǹfààní wà ń bẹ́ẹ̀.
Ọ̀yá ọ̀yá àfáà.
وقال يقول الشيخ الإيلوري: واعلم أن المدعو إلى الله تعالى
Àfáà ṣé òlà lórí sọ báyìí. Ẹni tá a pè sójú ọ̀nà Ọlọ́run nínú tírà bàbá ṣẹ́kẹ̀lá lórí.
بالحكمة قوم وبالمجادلة قوم.
A fi àwọn ikima pe àwọn kan tí wọ́n kẹ́kọ̀ọ́ tara wọn balẹ̀. A wá fi mùjádálà kájọ fà á bí àwọn Kírísítẹ́nì. Àwọn tí wọ́n ń ṣe cooperative yẹn, mùjádálà làwọn need.
وإن الحكمة إن جدا بها أهل الموعظة
Ọgbọ́n báwọn oníwàásí bá mú dání tí wọ́n lò ó,
أضرت بهم كما تضر بالطفل الرضيع
yóò di dandan kan lò ó gẹ́gẹ́ bá a ṣe lò ó fún ọmọ tá a gbé lọ́wọ́ tí ń mú ọyàn.
للتغذية باللحم الطبري.
Á fún lóúnjẹ jẹ, á fún ní ẹran tí tá a sè, á fún ní ẹ̀ pé ọmọ tá a gbé lọ́wọ́, a lè fún ní òkèlè jẹ, a lè fún lẹ́ran díndín, a lè fún ní ẹran sísè. Ní tá a fóun ní wàrà, Àtọyàn láàfún ọmọ ìyẹn nípa àwọn sí wàá dáhùn sọ fún wa pé àwọn kan wà, ẹ lè bá wọn sọ̀rọ̀ kó yé wọn àbí kẹ́ jágbe wọn, ẹ lè bá wọn sọ̀rọ̀ òwe àbí kẹ́ lọ̀rọ̀ mọ́lẹ̀ fún wọn. Bí wàásì ti rí nù àti wá fọ́ ọ̀pọ̀ mọ́ra wọn níjọ́ dà.
وإن المجادلة استمرت مع أهل الحكمة
Ẹ̀hẹ́n.
استمزوا منها كما يستمز الطبع الرجل القوي.
Àwọn tó àlùmọ̀jádálà ká máa fà á jiyàn, ìsàmásà fi ha àlù hikma, àwọn ọlọ́gbọ̀n láìkẹ́ ká máa jágbe mára wa, ká máa yóò sú wọn. A ní ó múdi wá mọ́rọ̀ wá bolo ti rí sínú Kùránì ní nínú àdìsí ní nínú kíní sáyẹ́nsì ní làwọn ní hikima fẹ́.
وإنما استعمل الجدال مع أهل الجدال إلا بالطريق الأحسن كما تعلم من القرآن.
Tó bá jẹ́ pé a fẹ́ ṣe mujadala billati hiya ahsan lọ́dọ̀ àwọn ọlọ́gbọ́n, á jẹ́ pé ó gbé kò ní jọ́ ọ̀nà ebú, kò ní jọ́nà èpè, kò ní jọ́nà ìkàrànsúnra ẹni, ìfẹ́ ẹni ṣe ẹ̀yẹ, kò ní jẹ́ bẹ́ẹ̀. Inú wọn dùn, ara wọn balẹ̀ pé eléyìí wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni.
كان كان كمن كذا بدوي بخبز البر.
Ẹbí bari ó dàbí ẹni tó fẹ́ fà oko ní oúnjẹ, ará oko dé, ẹ wá pé ẹ káàbọ̀, wọ́n sọ ẹrù kalẹ̀, ẹ wá lẹ́ẹ̀fẹ́ fún lóúnjẹ, ẹ wá lọ ra búrẹ́dì fara oko.
بخبز البر. وهو لم يعرف إلا التمر.
Ẹ ẹ wá dín ẹyin sí i ará oko tó rẹ̀ dé. Ọ̀rẹ́ mi kan wá bí yóò ní wá ní ẹkílẹ̀ nílẹ̀ wọ́n á gbé fẹ́ sínú ráìsì ìgbà fẹ́rẹ́fẹ́rẹ́. Ó tún jọ́ kejì, ó tún dé ní à kí lẹ̀ ń gbé kalẹ̀ yìí bàbá?
Kí lẹ́yìn gbé kalẹ̀ yìí bàbá?
Kò sókèlè yìí.
Kò sókèlè, kò sọ́kà.
Táwọn kó bá wọ̀ lọ ẹgún yẹn fún
Báwo kó bá wọ̀ ní ilé náà jẹ?
ẹrù àmàlà fún ẹ̀hẹ́n ẹsẹ̀ lálejò nu.
Ẹ ràmàlà fún ẹsẹ̀ lálejò lónìí.
Arákùnrin kan bẹ ní àyíká bá jẹ tá a bá tíráàbù tẹ́ bá ní ajẹjẹ wá, òun ló sì wá mọ́tò ló ṣe wàhálà. Láìsí wá jẹ láìsí àní ó ní jẹun èmi ṣe fi ń gbàwẹ̀ ni. Wọ́n á ní à òkèlè ní wá ọkùnrin yìí. Ẹni tó yẹ ká fún ní àmàlà jẹ, ẹ wá fún ní fùfú jẹ, ẹ fún ní àmàlà àti fùfú àti sẹ̀mú àti yẹn, ẹ wá lọ gbé ṣe sàláàdì àbí nǹkan kan.
Ẹ wá lọ gbé sàláàdì àbí índómì.
Òun ní ṣẹlẹ̀ bí wà sí, ní ṣẹlẹ̀ bí wà sí èsì.
Òun ní ìṣẹ̀lẹ̀ ń bí wá sí.
Ẹ̀yin àfa àwọn tẹ́ ti gòkè, ẹ ti gòkè.
Ẹ ti gòkè, ẹ̀yin àbáwọn tẹ́ ti gòkè.
Ẹ dákun, ẹ má wẹ̀ yìí níwò pé ẹ má sọ̀kalẹ̀ o.
Ẹ má sọ̀ kalẹ̀.
Ọlọ́run ní sọ yín kalẹ̀.
Ọlọ́run ní sọ yín kalẹ̀.
Aláìkọ̀ọ́sẹ́ tí ó kàn yín lábùkù.
Kò sẹ́ni tí ó kàn yín lábùkù.
Bàbá Mùdírù dẹ̀ ní ti gòkè.
Bàbá Mùdírù ti gòkè.
Wọ́n sì ṣe pẹ́.
Wọ́n sì ṣe pẹ́.
Gbogbo ẹni tí ń bú wọn tí ń ṣépè wọn fẹ́ tara wọn gòkè ni.
Gbogbo ẹni tí kú Mùdírù tí wọ́n ń ṣe pẹ̀lú wọn fẹ́ tara wọn gòkè ní.
Bá ní àwọn bá dá wọn ní jábọ́, bá ní àwọn bá dá wọn jábọ́.
Báníyàn wọn bá dá wọn ní jáwọ́, báníyàn wọn bá dá wọn já bọ́wọ́ tó fọ́n.
وهو لم يعرف إلا التمر أو البلد بالتمر.
Bẹ́ẹ̀ náà ni ẹni tá fún lè so, ẹni tá fún lè so tẹ́ wá lọ fún ní òkèlè, kò jọra wọn.
وهو لم يعرف إلا البر.
Nítorí pé ẹ kò bá sábà nǹkan gbòòrò lòun fẹ́ jẹ, ẹ lọ gbé nǹkan oko fún. Nǹkan oko ló fẹ́ jẹ, ẹ lọ gbé tìgboro fún.
ادعو إلى سبيل ربك أي دين ربك، وهو دين الإسلام.
Pé ọgbọ́n òye fi jíṣẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ ti mọ̀ pé àdọ́gba.
الحكمة هي وضع الأشياء في مقالاتها.
Ẹ̀hẹ́n, ṣe kíá ṣe kíá ṣe kíá. Kéèyàn gbé nǹkan sójú ẹ̀, kéèyàn gbé nǹkan sójú ẹ̀ náà lẹ̀tọ́.
والمراد منها هنا المقالة الصحيحة،
Ká sọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó ṣe déédéé náà ni tá a gbà lérò ń bẹ̀.
وهي دليل الموضوع المزيد الشبيهة.
Ọlọ́run ní taqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan.
الموعظة الحسنة
Wọ́n àti tó dáa
ما تضمنه الكتاب العزيز من الرغبة والرهبة
náà ni Al-Qur'ani gbé dání. Àárín tó dẹ́rù bà wá, á sì ní tó fani mára.
والإنذار ما إيقافك خصمك على خالص نصحك له.
Náà tí ó jẹni tó ń bá jà tí ń bọ̀ sọ̀rọ̀ tí ó jọ gbọ́rọ̀ rẹ̀ ẹgbọ́n tí àbá Jákúmọ́lì wí ni. Bàbá Jákúmọ́lì ní ẹni tó bá rí nǹkan kan kó wí fún mi, ẹni tó bá rí nǹkan kan sọ fún mi, ń pé wọn gbà, ń pé wọn gbọ́, àmọ́ ẹ má fi èdè nú, ẹ má fẹ́ tanú, ẹ má fi kún. Kí láti tún tó kù? Ó ti tán báwọn, ẹ jẹ́ àrùn kan míì.
وجادلهم بالتي هي أحسن.
Ó sì ṣàlàyé gbogbo tó fẹ́ ṣe yíká Ramadana o, nípa Ramadana o, kàfàrà yìí ó ní Káwò dáadáa, àwọn kan sọ báyìí, àwọn kan sọ báyìí. Báàsù ni ká gbé fáwọn ọmọ kí wọ́n fẹ́ lójú káwa náà ò lè máa bí wá ti ṣe wúlá àtẹ́bàtì táwọn ṣe pèlè ra wa táwa dọ̀tá sí.
بطريقة التي هي أحسن طرق المجادلة.
Ọ̀nà tá a fi ṣe mọ̀jádá ádàbùl munazara mo ti kọ́ fún yín sílé ọ̀rọ̀ yìí. Ádàbùl muhawara, munazara, mujadala tí èèyàn bàbá sọ Adam sọ fún àyọ̀dẹ́ ọlọ́ọ̀ta.
Bàbá Ṣẹ́kà Adam, ìyọ́nú Ọlọ́run kó máa bá wọn sọ fún wa.
Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ jámíà lágbàáyé.
Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ jámíà lágbàáyé.
Wọ́n ní àwọn àfáà tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Àwọn àfáà tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n làwọn náà tún kéwú sí.
Wọ́n làwọn náà tún kéwú sí.
Tààfi ní dúró.
Tààfi ní dúró.
Wọ́n wàá jókòó lábẹ́ igi.
Wọ́n wá jókòó lábẹ́ igi.
Wọ́n á dá mọ́sálà lẹ̀.
Wọ́n wá dá béèrè lẹ̀.
Jámíà ò tí ì sí ńgbà náà.
Jámíà ò tí ì sí nígbà náà.
Àwọn àgbààgbà àfáà tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n níbi tí wọ́n ń pàdé.
Àwọn àgbààgbà àfáà tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n máa ń pàdé lábẹ́ igi.
Wọ́n níbi tí wọ́n tó ẹjá pàdé.
Ẹjá pàdé.
Eléyìí máa fíkíù.
Eléyìí máa fíkíù. Àdísì.
Eléyìí máa tafsir.
Eléyìí máa tafsir.
Eléyìí máa náhù.
Náhù.
Eléyìí máa bàlágà.
Eléyìí máa bàlágà. Àbúrò eléyìí máa.
Wọ́n wá yára wọn ní mímọ̀.
Wọ́n wá ń yára wọn ní mímọ̀.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Kò sẹ́ni ọbẹ̀ kan bàbá ara wọn jọ náà. Kò sẹ́ni ó búyà láyà ara wọn. Nígbà tó wá jọ ẹkú jẹ́ aṣọ dílé kéwọ́ jẹ́ aṣọ dílé ẹ̀kọ́ lọ́wọ́ àfi di jámíà.
Lọ́wọ́ fi di jámíà nígbà tí wọ́n yára wọn ńlá káyì, ẹni tó mọ náhù, ẹni tó mọ sáré, ẹni tó mọ bàlágà, tó mọ fíkíù, wọ́n wá ń dájọ́ ó dẹ̀ ẹja sọ di jámíà, ẹja sọ dẹ̀kọ́.
Ẹ kúkú mọ bàbá wa, wọ́n pìtàn rẹ̀, wọ́n sọ déètì o. Wọ́n sọ bí wọ́n ti pàdé òní ìrántí ìwé tán o. Bàbá sọ gbogbo ẹ̀ pátá, jámíà àkọ́kọ́ tí wọ́n nàró láyé bí wọ́n ti bẹ̀rẹ̀ nù.
Jámíà àkọ́kọ́ tí ó nàró láyé bí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ nù ni.
Ni wọ́n fi wá dá jámíà lẹ̀. Àwọn tí máa ń bẹ jámíà, àwọn àfáà ní kì í sọmọ kí wọ́n. Ó ti parí ìdádí, ó ti parí ìtìdáyí, ó ti parí ìdádí, ó parí sánáwì, ó wá ti dé jámíà. Ẹ mọ̀ pé tá a pè ní sánáwì tẹ̀wòyí, wọ́n wà já rẹ̀ ní pé ọ̀nà mímọ̀ mímọ̀ nù lọ́kàn wọn. Ibi tó gbà ní jẹ́ tẹ̀wòyí, àwà já rẹ̀ síbi tí màá wà. Wọn kò tí ké tán. Wọn ò tí ké tán. Ẹ máa débi pé màá wà, wọ́n wá ṣe tàkásùs. Àwọn àbáwájọ́ àwọn ọmọ ìṣe tàkásùs, wọ́n gbà pọ̀ ni. Wọ́n fi di agbárí, wọ́n fi di kọ́ mùsùn. Àmọ́ tàkásùs tó wá wá sí, ọlọ fún usulu fíkì, ilé ọlọ fún usulu tawhid, ilé ọlọ fún usulu hadith, ilé ọlọ fún kínní, wọ́n wà kóra wọn jọ, wọ́n máa yára wọn mímọ̀. Èwo ni ìjà ń bẹ̀? Kò sí èébú ń bẹ̀, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ jámíà nù. Látara báyìí, a ti wá dókè tán, ká tún wá sọ̀kalẹ̀, ká tún padà sẹ́yìn, ọwọ́ Sàtánì tẹ̀ wá nù.
ومن هذا التفصيل تبين أن الناس على ثلاثة أقسام.
Níbi ìfọ́síwẹ́wẹ́ yìí. Bàbá sí Ádámù wá pa àwọn èèyàn sí mẹ́ta.
القسم الأول.
Àkọ́kọ́ ń bẹ̀.
هم العلماء الكاملون.
Àwọn àfáà tán pé tán dáńtọ́, tán ti gòkè. Wọ́n èé sàròyé, wọ́n èé búyàn.
أصحاب العقول الصحيحة.
Wọ́n á ní pé màlúù wọn ní dọ́dọ̀ wọn kan sọ pé àwọn ọmọ nǹkan. Ẹjẹ́ àjọ yẹ̀ wò ni. Orí alimta shay'an wa ghabat anka ashiya. So,
الصحيحة والبصائر الثاقبة.
Wọ́n ní ojú inú, wọ́n lójú ta, àwọn ní kamilun.
الذين يسلبون الأشياء.
Wọ́n wá gbogbo nǹkan dójú ẹ̀.
فهؤلاء هم المشار إليهم بقوله.
Musharu, musharu.
مشار إليهم بقوله.
Àwọn ni a ń tọ́ka sí pẹ̀lú gbọ́nà tọ́lọ́ sọ pé
ادع إلى سبيل ربك بالحكمة.
Àwọn ni ó lò hikima. So,
القطعية اليقينية التي يعمل الأشياء
àwọn ní hujja al-qat'iyya al-yaqiniyya, ọ̀rọ̀ tó dáńtọ́ tó dájú tí ò ní sí dáútì ń bẹ̀ mọ́ làwọn ti tọ́jú kalẹ̀.
وينتفع وينفع الناس وهم خواص العلماء.
Àwọn máa ṣàǹfààní, wọ́n sì máa ṣàǹfààní fún yàn, àwọn ìbá yẹn jà. Gbogbo àwọn pòfẹ́sọ̀ yẹn tẹ́ bá débi kan máa lọ jẹ́jẹ́ ni o. Ẹ wo Pòfẹ́sọ̀ Murtala tí wọ́n gbé ní Jamiu Amẹ́ríkà sí sí. Ẹ wo àwọn paramisa wọn yẹn, ẹni ká dá sí wọn wọn ni. Pòfẹ́sọ̀ Hamza nìyẹn. Pòfẹ́sọ̀ Sáírù náà Sálàbí ni wọ́n lè má, kọ́lá wọn lè má sọ̀rọ̀ tí wọ́n kó ní ìjọba jò. Àwọn tá a bẹ́ gbòòrò yìí ni gbogbo wọn náà wọn ń pọ̀ lọ́dọ̀ wa.
Àwọn tó ń bẹ́ ń gbòòrò yìí ni wọ́n wọ̀n náà pọ̀ lọ́dọ̀ wa. Tẹ bá dọ̀dọ̀ àwọn pòfẹ́sọ̀, wọ́n dá kí wọ́n mọ̀ òbí ìgbà tí wọ́n mọ̀ nǹkan kan ni.
Bẹ́ẹ̀ bí wọ́n mọ̀ wò yìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wọn mọ̀ wò ní.
Bàbá bẹ́ẹ̀ rẹ̀ ni wọ́n rẹ̀ ní díẹ̀.
Wọ́n bá bẹ́ẹ̀ rẹ̀ ní ẹ̀rí kínkín ni wọ́n rí.
Bọ́bá sún wọn, wọ́n palẹ̀ wọn, wọ́n lọ.
Wọ́n bá sún wọn, wọ́n palẹ̀ mọ́ wọn lọ́nu ni.
Àwọn káàmìlú náà wọn ò fẹ́ wọn wọn.
Wọn ò fẹ́ wọn wọn náà.
Ọpọlọ wọn kò fẹ́ trọ́bù.
Ọpọlọ wọn kò fẹ́ virus.
Kí ló sàwọn tá a bẹ́ ń gbòòrò tá a ń dà gbòòrò?
Kí ló sàwọn tá a bẹ́ ń gbòòrò tá a ń dà gbòòrò rú?
Káàdì Ọlọ́run lẹ́bi tó gbé wá síta ni.
Káàdì Ọlọ́run lẹ́bi tó fi wá hàn sáyé ni.
Ẹyẹ yọ ni wọ́n wọn pọ̀.
والقسم الثاني.
Ẹni pé kejì ṣe kíá.
هم أصحاب الفطرة السليمة الأصلية.
Àwọn kan tó jẹ́ duat, tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní mímọ̀, wọ́n ní fitratu salima, àdámọ́ wọn dáa, Àdámọ́ wọn gba nǹkan wọlé wọ́n ṣẹ o.
الأصلية.
Láti pìlẹ̀.
وهم غالب الناس الذين لم يبلغوا أحد الكمال ولم ينزلوا إلى حديد التفصيل.
Àwọn òdókè tán yányá, wọn ò sì lọlẹ̀ yányá, wọ́n wà láàárín.
وهم الأوسط الأقسام المشار.
Àwọn ní ń bẹ láàárín gíga mímọ̀, gíga òye, gíga mímọ̀ láyé.
بقوله والموعظة الحسنة.
Àwọn ni wọ́n ní ká ṣe mọ́ ìsọ́tùlẹ̀ hasana fún.
والقسم الثالث.
Ọmọ bá jẹ́ tá mẹ́ngbòrò bá jẹ́ báwọn náà kò burú fún wa, àga tán, àlọlẹ̀ tán. Mọ́ ìsọ́tùlẹ̀ hasana ni ẹja ẹyọ èpè kú, ẹyọ ebú kú, ẹyọ ìtàn pípa kú ń bẹ̀. Ẹ̀ẹ́n wọ́n ṣe báyìí, wọ́n ṣe kí ló ṣe kí wọ́n wá sí kí wọ́n wá sí wájú èyí nù. Ẹni tí èèyàn jẹ́ lónìí kò ní jẹ lọ́la ni.
والقسم
Nítorí jẹ́ lónìí o tún lè má jẹ mọ́ lọ́la, ìbára ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Àwa là ń dára ni àbọ́lọ́run fi wá dára.
والقسم الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
هم أصحاب الجدال والخصام والمعاند.
Àwọn oníjàngbọ̀n, àwọn ilé ìbú, àwọn oníwàhálà, àwọn onífìtínà.
وهؤلاء هم المشار إليهم مشار إليهم بقوله وجادلهم بالتي هي أحسن.
Mọ̀ṣáàrù bí bàbá ti pinnu. Àwọn oníjàngbọ̀n, àwọn ilé ìbú, àwọn kẹ, àwọn ni wọ́n ní ká já dílé òmìnira tí yà sánù. Bàbá fẹ́ dá wọn lákẹ́, ká gbọ́nà tá a fi dá wọn lákẹ́ pẹ̀lú mímọ̀. Láì tó ń wí ọ̀dà, lọ́wọ́ báyìí, lọ́wọ́ báyìí, lọ́wọ́ kájá gbé mọ́. Ká sọ̀rọ̀ sí ní tí èsè pé tí kì í tára rẹ̀ ó fi balẹ̀ kí a tó ìmọ̀ pé bẹ́ẹ̀ ni. Nǹkan ọmọ tẹ́ gbà lẹ́nu kó tó sọ̀rọ̀ kó tó dákẹ́ ń bẹ̀. Àwọn kan sàròyé mẹ́rin mo sì pé Míkáìlù wọ́n ti dákẹ́. Tí wọ́n bá yọkùn mọ́ sí wọn wà ní dákẹ́.
Àbáyọ kùmọ̀ tó wà ní dákẹ́.
Torí pé albáàdù yudrabu bil asa walbáàdù takfi bil hijara. Bó ti jẹ́nu.
حتى ينقادوا إلى الحق.
Tí wọ́n fi padà síbi òdodo.
ويرجعوا إليه لينالوا السعادة.
Wọ́n padà síbẹ̀ kan lè rí oríire táyé àti tọ̀run ẹ̀já dúnbẹ̀. Àwọn àfidáwà yìí sọ fún àbá àwọn àbá wa wọ̀nyí.
Àwọn àfidáwà ìyá mi sọ fún bàbá wọn wọ̀nyí.
Wípé ẹ dákun.
Ìgbẹ́ dákun.
Ayé ń retí kíláàsì láṣeyọrí.
Ayé retí kí làṣeyọrí wa.
Pàápàá nílọrin wa.
Pàápàá nílọrin wa.
A níbi kí bàbá mufti.
A níbi kí bàbá mufti.
Ọlọ́run sì bò wọ́n láṣìírí.
Ọlọ́pọ̀ wọn láṣìírí.
Mo jẹ́rìí Ọlọ́run tó máa bò ó sí.
Yóò tún máa bọ́ sí i.
Ẹ láti dá hálíkà lẹ̀.
Wọ́n ní ká ẹ̀dá hàríkà lẹ̀.
Wọ́n jẹ́ kan lóṣù.
Ẹ̀ẹ̀kan lóṣù lọ́jẹ́ ni.
Kọ́dà wọ́n jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́dún.
Ó jẹ́ méjì lọ́dún.
Ọlọ́run bá tún kẹ́yìn jù bẹ́ẹ̀ lọ.
Bọ́lá bá tún kẹ́yìn jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo wa ní ẹ pè.
Gbogbo wa ní ẹ pè.
A máa ní mọ́júmọ́ òlè ní.
Ká máa ní àkójọpọ̀ nípa mímọ̀.
Láì yọ ìran kan lẹ̀.
Láì yọ ìran kan lẹ̀.
Alùsùnà ẹ̀ máa bọ̀ wá.
Alùsùn ni ọmọ bọ̀.
Alùkìní kan ẹ̀ máa bọ̀ wá.
Alùkìní kan máa bọ̀.
Mọ́sálà yìí ká wá ràn.
Ìbéèrè yẹn jẹ́ ká wá dá sí i.
Àfáà kan bẹ ọmọ yín ni.
Àbá kan bí ọmọ yín ni.
Àfáà ọ̀tẹ́.
Àbá ọ̀tẹ́.
Àfáà ọmọ àwọn àfáà àbí ọmọ àlùbáríkà. Àfáà ọmọ àlùbáríkà.
Àbá ọmọ àlùbáríkà.
Ó ní álùkà kan tí wọ́n ṣe.
Wọ́n ní àlùkà kan tí máa ṣe.
Wọ́n pè mí náà síbẹ̀ rí.
Wọ́n pa bàbá náà síbẹ̀ rí.
Mo ti sọ̀rọ̀ yìí, mo sọ fún bàbá wa ẹ̀hún ìdírí. Mo sọ fún bàbá wa bóyá bàbá wa fàgbà bí bàbá wa ṣíṣe. Pé a gbọ́dọ̀ ní álùkà kan tá a máa ṣe tí ó kó wa tán. Àmọ́ wá gbọ́ pé bàbá ti dálé ọba ọba lọ́rin. Òun ni àbáyọrí àwọn àìmà ọ̀làmáwò ti Emirates. Ẹ bá fẹ́ lójú, òní jọ́rọ̀ eré ìta Ìlọrin, Ọlọ́run ti gbé sókè, Ọlọ́run gbé wálẹ̀. Àsìkò tẹ́ wà ń bẹ̀ yìí ẹ̀yìn tó kò tẹ́ fẹ́ nìkan kan lé sí o.
آمين.
Èmi mú wá ní mọ̀ràn báwo. Àbáwò bá ń dọ́mà ń tọ́ka ẹ̀kọ́ yìí o. Àtọmọdé ọmọ sọ̀rọ̀ ẹgbá lẹ́nu. Bàbá sọ̀rọ̀ kẹ́ni ó gbé nǹkan lù. Mo ti sọ fáwọn tèmi ní àyín, ẹ̀mí wà lùbáríkà ìran yín sẹ́. Ìran yín sẹ́. Ṣé mi ní àwọn ọmọ pé ẹ máa lọ sọ̀rọ̀? Ń bá ti ń jẹ́ lọ́la. Tẹ́ bá dùn mí lónìí, mo bá ti ń jẹ́ lọ́la nìyẹn. Bàbá bú mi dáadáa, Ọlọ́run fẹ́rí ẹ̀ṣẹ̀ mi tí mo ṣẹ̀ yé ìjì mi. Tí mo dáa tán ni. Àá, ìwọ ní kọ́ ọmọ kan kó ń fẹ́ gbìjà wa. Ẹ gbìjà mi lọ́nà kẹ mọ kéwú. Ẹ gbìjà mi lọ́nà kẹ sin lọ́hùn. Ẹ gbìjà mi lọ́nà kíṣẹ́ àwọn Ọyọ, tíṣẹ́ Ádámù ṣe lérí wa nù. Mùdírù òsì náà nìkan ṣe kálukú fẹ́ gba yìí ni, kálukú fẹ́ ga ni. A sì máa tara wọn ga náà ni. Fẹ́ já ṣe wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa bàbá mufti, bàbá Ọbándọ́mà, bàbá wa Sẹ́wọ̀ Yàháyá, gbogbo àwọn bàbá bàbá, àfáà wa àtayéṣe, ó kọ̀ oúnjẹ ti dá parí.
Bàbá mufti, bàbá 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 yóò yàyà, gbogbo àwọn bàbá bàbá, àbá àwọn atáyé ṣe. Orúkọ yẹn ti dá parí o, ó dá parí.
Ó sì kí ni? Ó kọ̀ òun ti dá parí.
Orúkọ yẹn dá parí, atáyé ṣe.
Wọ́n lọ ṣe wá sí ní oúnjẹ tàbí jẹrin. Wọ́n mọ̀ gbádùn àfáà púpọ̀ ní ìyá kí ni. Mo ń wo àfáà, mo ní Ọlọ́run mọ̀ fún àfáà yìí nìkan púpọ̀.
Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ làákàyè o.
Ọlọ́run níjọ́ rẹ̀ làákàyè.
Èkéde kúkẹ́ kì í bàbà kúfà. Bí bàyánù bá gbóná lára wa, yóò tún rọ̀, yóò tún sẹ́ rọ̀. Gbogbo ara wa jíṣẹ́ Ọlọ́run.
Gbogbo wa la wá jíṣẹ́ Ọlọ́run.
Ọlọ́mọdé á sì jẹ́.
Ọlọ́mọdé á sì jẹ́.
Ọlọ́mọdé á sì wí.
Ọlọ́mọdé á sì wí.
Ọlọ́mọdé á sì tò.
Ọlọ́mọdé á sì tó.
Gbogbo àwa alùsúnà náà.
Gbogbo àwọn alùsúnà náà.
Kálukú tó gbà tí tó kì í sojú kálukú rọ̀.
Nígbà tá a ti lókè ní sojú kálukú rọ̀.
Ìgbà tí ń búyàn tí ń ṣépèlé yàn. Ṣé yóò tún òde kò gíga ṣé wọ́n fẹ́ kán ṣépèlé wọn?
Ẹni tí ń búyàn tí ń ṣépè nígbà tó dépò gíga ní sóhun náà fẹ́ kán ṣépè léwu.
Bùkátà yín ti bí yá.
Bùkátà ti bí yá.
Ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ bí ó ṣe dáa.
Ẹ jẹ́ jọ sowọ́pọ̀ bí ó ti dáa.
Àjọ kan làwa ń ṣe. Allah. Àjọ kan làwa ń sọ. Allah. Kan ní àwa lọ́tọ̀ọ̀tọ̀. Àjọ kan làwa ń ṣe.
Allah, àjọ kan làwa ń ṣe. Àjọ kan làwa ń sọ. Àwọn kan ní àwa lọ́tọ̀ọ̀tọ̀. Àjọ kan làwa ń ṣe.
Àti gbogbo àtàkùn nulẹ̀.
Àti gbogbo àtàkùn nulẹ̀.
Àtàkùn ta.
Àtàkùn ta.
Ọlọ́run retí gbogbo wa o.
Ọlọ́run retí gbogbo wa.
Kálukú ta kàkà ká ronú.
Ẹ jẹ́ á ronú.
Mo fẹ́ kílẹ̀ ara mi.
Mo fẹ́ kílẹ̀ ara mi.
Mo fẹ́ yanjú ara mi.
Mo fẹ́ yanjú ara mi.
Ẹ jẹ́ Ọlọ́run ó kílẹ̀ ara kó yanjú wa.
Ẹ jẹ́ fọ̀rọ̀ wálẹ̀ kọ́lọ̀ kó kílẹ̀ ara kó yanjú wa.
Bí a bá ti kílẹ̀ ara wa tún máa ṣẹ̀ sí.
Ìgbà bá ti kílẹ̀ ara wa tún máa ṣẹ̀ sí.
Kiri yóò fi wá ṣe yẹ̀yẹ́ ni o.
Kiri yóò fi wá ṣe yẹ̀yẹ́.
Yahudi fi wá ṣe yẹ̀yẹ́ ni.
Yahudi fi wá ṣe yẹ̀yẹ́.
Ẹlẹ́bọ fi wá ṣe yẹ̀yẹ́ ni.
Ẹlẹ́bọ fi wá ṣe yẹ̀yẹ́ o.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Ẹni tí ká gbé tí sí Ádámù gbé kalẹ̀ lárugẹ.
Ìdí bàbá aṣọ Ádámù gbé kalẹ̀ ní ká gbé lárugẹ.
Rabitatul A'imma wal Ulama.
Rabitatul A'imma wal Ulama.
Bóò ni ò sí ní bọ́lẹ̀.
Bóò ni ò sí ní bọ́lẹ̀.
Pẹ̀lú bá ti ń ṣe yìí.
Pẹ̀lú bá ti ń ṣe yìí.
Wàhálà yìí ni bàbá Mùdírù ń ṣe fá tó fi ní ìdí kan sí mi báyìí.
Wàhálà ni bàbá Mùdírù ṣe tó fi ní ìdí kan sí mi báyìí.
Ibi tí bàbá gbé kalẹ̀ kó má bàjẹ́, kó má dàrú. Àwọn kan gbọ́ wọn yé, àwọn kan gbọ́ wọn yé. Tọ́, a sì lè pé kí gbogbo ayé gbọ́ ayé tán. A máa ṣiṣẹ́ lọ débi tọ́lọ́run ti gbà náà ni. Wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Èyí tẹ́mi náà tún wí yìí yóò ṣe déédéé lọ́dọ̀ ẹlòmíì.
Yóò ṣe déédéé lọ́dọ̀ ẹlòmíì.
Kò sì ní ṣe déédéé lọ́dọ̀ ẹlòmíì.
Kò sì ní ṣe déédéé lọ́dọ̀ ẹlòmíì.
Kí ni a wí, kí ni wí yìí?
Kí ni a wí, kí ni wí yìí?
Láti lò ó tá ikú láyé.
Bá ti lò ó tá ikú láyé nù ni.
Àmọ́ ká yí ọ̀nà Ọlọ́run ní bàbá.
Àmọ́ ká rí ọ̀nà Ọlọ́run ní bàbàrà.
Àìgbọ́ra wa yé wọn Ọlọ́run fi sàmì ní. Owó Ọlọ́run ní. Law sha'a rabbuka laja'ala an-nasa ummatan wala yazaluna walidhalika khalaqahum. Títẹ́ lọ bá ránṣọ kan náà kò ní fáyín. Torí wá sí wa tánà ọgbọ́n lè kí.
Torí lè kéwú látà lọ.
Tí wọ́n gbọ́dọ̀ ránṣọ kan kó rí bákan tó tún rán sáì mi tó tán nígbà tí wọn ò rí sáì tó dá mọ́, wọ́n rán sáì wèrè nísì. Ọmọ mi kan wọ́sọ kan lánàá ní, à, kí ló bá débi aṣọ tó wọ̀ yìí? Mo ṣe bí ó ya wọ́n pàṣẹ ẹ̀ sálẹ̀ ni, àsọ̀rọ̀ abẹ́ yìí. Aṣọ rẹ̀ ya olówó lọ́wọ́ ni wọ́n lọ pàṣẹ ó ní wọ́n rà abẹ́ ni. Níwájú mi lọ́wọ́ wọ́sọ ẹ̀hàn náà, àwọn wèrè ní wọlé yìí. Nígbà wọn yẹ tí wọ́n rí wọn pé tán, wọn wá rí tọ́jú wọn á ya wèrè. Wọ́n wá ya sọ lékún, wọ́n ya bára àti wọ́n ya ní ẹnu tó rè ní. Ìwọ́n tó wá ya wèrè tó wá bá wọn sí, wọ́n náà ti dára wọn, wọ́n ń tàtà bá bí kọ́ mi bá wà wà ní. Ẹ má tún jẹ́ àjọ wọn mọ́ o.
Ẹ má jẹ́ àjọ wọn mọ́.
Àwọn sábà fún bàbá lálàáfíà.
Ọlọ́mọ fún bàbá àbúrò lálàáfíà.
Àlàáfíà tó pọ̀.
Àlàáfíà tó pọ̀.
Wọ́n fi ṣiṣẹ́ ìdíwájú Ọlọ́run.
Tí wọ́n fi ṣiṣẹ́ ìdíwájú Ọlọ́run.
Wọ́n lu ayé ju bí bàbá tó Ádámù
Tí wọ́n láyé ju bí bàbá aṣọ Ádámù ti lò lọ.
Gbogbo àwọn tí ń ṣépè nǹkan máa ṣe kọ́ lọ́mọ sọ́dà tó àbá wa.
Gbogbo àwọn tí ń ṣépè kọ́ máa ṣépè kọ́ lọ́mọ sọ́dà tó
Àwọn tí ń ṣe ẹ̀yẹ́ nǹkan máa ṣe ẹ̀yẹ́ kí àwọn fi gbádùn àbọ̀ ẹ̀yẹ́ òun yóò padà sórí.
Àbọ̀ ẹ̀yẹ́ ni kó padà sẹ́ni tí fi wá ṣe ẹ̀yẹ́.
Wọ́n ti jẹ́ nù.
Wọ́n ti jẹ́ nù ni.
Subhanallah.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.